Every Christian whose faith is deeply rooted in biblical injunctions believes that it is absolutely important to always give thanks to God because it helps to focus on the goodness of God and to trust in Him for the future. Thanksgiving also helps in remembering God's divine blessings, even in times of trouble, hence promoting peace of mind. It was in this regard that the OSBC Christian Community organized a retirement Thanksgiving program for the retired general manager of OSBC Radio 104.5 FM, Mr. Tunde Oguntomi, who bowed out of public service. The event, held at the Chapel of Grace Auditorium within the OSBC premises, brought together dignitaries from far and near who gathered to appreciate the goodness of God in the life of Mr. Tunde Oguntomi, who was accompanied by his wife, Mrs. Florence Oguntomi, and children, and whom many described as a true servant of God, a thoroughbred broadcast journalist, a community leader who loves God and humanity. The testimonies from colleagues, neighbors, families, and friends said it all.
Pastor Oguntomi is a wonderful friend, a good business partner. When you see Pastor Oguntomi in Ile-Awiye, you will see me. What are we talking about? We're talking about development of our life and family. That is why we are always together. Today, indeed, I want to celebrate someone that has contributed so much to the development of journalism.
A dúpẹ́ bí Ọlọ́run fún wọn lóore ọ̀fẹ́ àti mọ Jésù àti sí Jésù, nítorí pé ìparí ló dára ju ìbẹ̀rẹ̀ lọ. Nípa ìgbìmọ̀ OSBC, mo mọ̀ pé ọ̀gá wa mọ̀ pé ẹnìkan lọ ìpàdé tá a padà ṣe, kò sẹ́ni tí ó dá wàdà tí gbogbo wa ẹ̀rín àríntàkìtì, bóyá ká tó lọ, bóyá kó kó àwa kan tí wọ́n ń dá sí. Bí wọ́n ṣe wá ń ṣàwàdà tó, tẹ́ bá ṣe ní ti wákàtí kan, ìpàdé wákàtí kan, sálùfáà Ògúntómi ò bá sọ̀rọ̀, ìgbà tó bá tají tó ṣe gbogbo àwàdà tí ó ṣe tán, gbogbo ìmọ̀ràn tó bá kún wá, kò sí àṣàdànù nínú rẹ̀.
Tó bá di on the 1st January ọdún tuntun, Pásítọ̀ Túndé Ògúntómi ó pè mí, á lo èdè Ìjẹ̀ṣà gẹ́gẹ́ bí Owólabí ṣe sọ. Adéoyè, wàá kọ́lé mọ́lé, wàá bímọ lémọ, wàá ra mọ́tò púpọ̀.
Kò sí tí mo fẹ́ sọ ju pé ọmọ mi dáadáa ni.
I'm here today to celebrate a father, a mentor, a role model to me, a leader as well, and of course, a benefactor and my own product.
Iṣẹ́ tí mo wà lẹ́nu ẹ̀, ọlá Ọlọ́run àti ọ̀rẹ́ mi ni.
Mo mọ̀ wọ́n nígbà tí mo ní ìpọ́njú, ṣùgbọ́n nínú rẹ̀ wọ́n mọ̀ wá ń fà mí mọ́ra.
In his sermon, Pastor Joshua Ajegbe, who spoke on the topic, "The Difference Christ Makes in the Life of Believers," stated that Jesus Christ is the living Word of God and the gift of salvation to mankind. Pastor Ajegbe maintained that no one can have Christ without being saved, as he remains the way, the truth, and the life.
Olùgbàlà fún gbogbo ayé. A tún sọ pé kò sí ìgbàlà lọ́dọ̀ ẹlòmíràn.
In her remarks, the Director General and Permanent Secretary OSBC, Mrs. Jola Adegbarola, who stood in for the Special Advisor to the Governor on OSBC matters, and the Chairman Board of the Corporation, Engineer Mayowa Olosho, stated that Mr. Oguntomi's contribution to the growth of the corporation will never be forgotten, adding that his dedication to duty and professionalism should be emulated by those still in active service.
He's a very hardworking person, and OSBC will never forget his contribution. The last management meeting we held, we missed him.
In his appreciation remarks, the celebrant, Mr. Oguntomi, expressed his belief, trust, and hope in Jesus Christ, who alone has the power to direct the affairs of men. He encouraged everyone to embrace a life of peace and selfless service to humanity.
1997, the word of God came alive to me, and I gave my life to Christ.
There were special numbers, renditions from the OSBC choir.
Jesus will answer whenever you call. He will take care of you, trust Him for all.
The event also featured the presentation of gifts to the latest senior citizen. Oluchi Amuda, OSBC News.